Oògùn tí ò jẹ́ ewé rẹ̀ lókùn kan, ẹbí oògùn kan sì ní kù kan lọ́wọ́ tèmi. Mo jogún rẹ̀ lọ́wọ́ bàbá bàbá mi nìyí. Ẹbí tiwa, àwọn ológun gidi kan tá a máa ń ṣe fún yòó, ogun kání bí ká sògùn owó, ká sògùn sólẹ̀ sórí eléyìí tí mo fún ọ. Kódà bọ́ọ̀ bá rí sẹ́ rẹ̀ pèmí lọ́ máa lẹ̀ ṣùgbọ́n gàṣà wa máa bí mọ̀ṣáwá àbí kílẹ̀ dídè wá fún mi ní ìfẹ́ sórí bó ti wà yìí. Ọ́fíìsì ibi ìdérí rẹ̀, bó bá ti jí òun lọ́ọ̀fì sínú tọ̀ tó bá kọ́kọ́ tọ̀ nídàájí láàárọ̀, ọ wà lọ da ìtọ̀ náà síta. Kódà bó bá ti dá síta, bàbá Akílù, ọ́ọ̀lù sẹ́ẹ̀ mi, gbogbo òṣèlú rẹ̀ ti tán. Ó kéré lójú àmọ́ ó ta lẹ́nu. Bàbá.
Ṣé kí ni tẹ mú dání? Kí ni tẹ mú dání?
Bágà bágà iṣẹ́ bá mi, ó lè ní bẹ́tí lóòótọ́, àpò lè kú tí
Àwọn ṣé tí mo bá ti lò ó, gbogbo òkè ìṣòro mi yóò tán.
Kódà àti ìṣòro tí ń bọ̀ lọ́nà àti èyí tó ti
Bí bá gbọ́ yín, bí bá gbọ́ yín yé, ẹni ìtọ̀ tí mo bá kọ́kọ́ jí tọ̀ lóòrọ̀ kùtùkùtù, Èyí mú kínní tí mo fi rọrí, èyí jù sínú ọ̀tọ̀, èyí sì jù síta.
Bẹ́ẹ̀ni. Ọjà tó ń ọjà tó ń Ó ti tán, ó ti tán.
Èyí dàtọ̀ ló bá tán. Ẹ ṣeun bàbá.
Ó ti tán.
Ah, kó bá ilé rí bí mo ṣe ń fẹ́, kó bá ilé rí bí mo ṣe ń fẹ́, ah, ẹ̀yin náà ẹ gbádùn mi. Ah, ẹ mọ̀ pé ẹ ṣèyàn lóore, ẹ ṣèyàn lóore. Bàbá, mo rí iná, mò ń bọ̀.
Ẹ ṣe ìjọ lójú.
Are you mad? You mad? Come here. You dey craze? Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé ẹ ti pọ́n mi wọ́n
Ẹ ní sùúrù. Mo mọ̀ pé mo ti gbọ́dọ̀ kú mi. Ẹ jẹ́ kọ́kọ́ pé wákìlì. Ẹ jẹ́ pé wákìlì kí n sọ wíìlì mi fún. Ẹ dákun, ẹ kọ́kọ́ káyọ̀rọ̀ mi.
Àgbàlagbà tẹ jẹ́ ní, ṣùgbọ́n ìyẹn ní kí n má sì nà yín, má sì nà yín. Ẹ̀ ń ṣọ̀gbọ́n àbí ẹ bá ń domi sórí àbí kí lè léyìí? Ìtọ́ tí ẹ ní àárọ̀ kùtùkùtù ìtọ́lẹ́dà sí ara rẹ̀. Àtọ́bá yẹ kí mo nágbà lé ó yẹ kí ní kó bá gbé yín bí àbí mi mú fóònù lọ́yẹ̀ kí n pa wẹ́ẹ̀sì kó bá gbé yín ni. Òjò tó bá ti dọ́rọ̀ ẹ̀wò òjò tó bá ti. Ìwà bàtà bàtà.
Lórí burúkú bàbá làwọn ò sì sọ pé bí ó ti ríre o.
Bàbá kan ló kọ̀ lọ sí lára bẹ́ẹ̀ ní àgbẹ̀ ní
Túndé, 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 ọmọ àlè. Túndé, Túndé, ọmọ burúkú pàṣà. Bàbá kí ni? Kí ló ṣe yín? Sọ́kàrà ń dá yín ni.
Ó máa ṣe bọ́kàrà ló gbà mí kó bá jẹ́ ẹ̀dá.
Kí wàá ló ṣe yẹn? Dìde. Dìde, dìde, dìde. Kí ló ṣe yẹn? Sọ̀rọ̀.
Ẹ̀jẹ̀ jẹjẹ ni mo dẹbi láàárọ̀ ni mo dàtọ̀ ìtọ̀ àjítọ̀ mi ń bá dà síta àti sójà ni mo dà lù.
Sójà ládùúgbò wa yìí?
Ó pàdé rẹ̀ lọ́dọ̀ nísìn.
Sójà.
Ó jẹ̀jẹ̀ lọ báyìí ni ẹ̀bẹ̀ tí mo bẹ̀ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ orí ìyá mi lójú.
Àbí Túndé tó dé fìlà fìlà báyìí?
Ẹ ọ dé fìlà bá.
Ìyá ti jẹ. Túndé ní sójà. Bó ṣe wáyé kò ní sọ́lọ́dẹ.
Ṣé kí n sọ sójà ni?
Tó bá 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 ajapa ni.
Kí n sọ sójà?
Kò sí lọ́kọ̀.
Ló mọ̀ sí báyìí náà.
Mo ti jọ.
Ah, ṣe pa. Kí n sọ sójà? Ah,
Ó ti ẹgbẹ̀lẹ̀.
Thanks for watching. Subscribe to Ogo Agbaye TV.